Tẹ́ ẹ̀ dìbò fún Hamzat Oríyọmí, wàhálà kò lè jọ mí lójú, kò jẹ́ big deal. Ẹ bá ń fi gígùn olóore lójú ni. Ẹgbẹ́ tó lọ wọ yẹn, ẹgbẹ́ yẹn ni ò dá, ṣẹgbẹ́ lẹ fẹ́ dìbò fún ni. Wọ́n ní àmọ́ nítorí iṣu jẹ́po, àmọ́ àtorí epo jẹ́ṣu. Ẹ sọ bí tẹ́gbẹ́ yẹn ti ṣe ipò kan rí tí wọ́n gbabẹ̀ jẹ́. Ẹ sọ tó tọ̀tún tó sì ń pariwo ẹgbẹ́ yẹn ò dá, àkíní kan ò dá. Ẹ má dá yóò pònú ayé dáadáa, a kò dá lẹ́yìn làákàyè tó lóun ti ń káfọ́ nìyẹn. Ẹ má dá lóhùn. Ó ní ẹgbẹ́ àkọ́pàtì ni òun fúnra lára ẹ̀ bí wọ́n ṣe kòun náà pàtì nìyẹn. Ìjà òṣèlú ló ń jà. Alhaji Hamzat Oríyọmí wọ́n ní làákàyè ni wọ́n jẹ́ kó wọlé sáwọn lára. Ká ló gbà láyè tó wọlé sí wọn lára ni ó fẹ́ má ṣírí wọn ni. Irú ẹ̀dá bẹ́ẹ̀. Ẹ mọ́ pẹ̀lú ọ̀bọ jáwúrà. Ó kàn analyze rubbish ní sóun ló fẹ́ dìbò ló fẹ́ kàbò ni. Kí ló mọ̀? Kí ni qualification ẹ̀? Àbọ̀ fún ọ̀dọ́ fẹ́ lọ pa lókè. Ẹlòmíín gbà tó bá tásìkò àti ṣe nǹkan rẹ tiẹ̀ náà, gbogbo wà tó wù yóò dúró de lọ́jọ́ iwájú ni. Ọlọ́run mọ̀ ṣe mí lẹ́ni tí mo ń gbógun ti nǹkan rẹ o. Ìwọ náà ṣàdúrà tiẹ̀. Ọ̀yà lẹ́tà mi sí gbogbo ẹ̀yin ará Ọ̀yọ́. Hamzat ọmọ Oríyọmí ọmọ Hamzat ti sìn yín. Ó ti sìn yín. Ó tún fẹ́ lọ sìn yín sí ni. Bẹ́ẹ̀ bá dìbò fún, ìyẹn túmọ̀ sí pé ẹ fún láàyè àti sìn yín sí. Bẹ́ẹ̀ bá dìbò fún Oríyọmí ọmọ Hamzat, ẹ ṣe lóore, ẹ fún láàyè àti sìn yín sí ni. Ẹ jẹ́ àṣẹ báyìí. Ẹ ti ẹ̀ jẹ́ á dìbò káyàn sípò káwọn ohun tó fẹ́ ṣe. Ẹ jí mi àti yóò ṣe bẹ́ẹ̀. Ṣebí lọ́kàn yìí pé ó ṣe bẹ̀rẹ̀ òṣèlú ni, kí ló mọ̀ tó pè lóṣèlú? Òṣèlú nínú yàrá wa lòṣèlú ti bẹ̀rẹ̀. Ẹ má jẹ́ wọ́n tàn yín jẹ. Ẹni tó bá lọ léèwé tó kàwé tó fi kó gba dọ́kítọ́rì, ẹ má fojú pẹlẹ́ńbẹ́ wò ó. Ẹni tí ò ní làákàyè ò lè tòlú. Wọn ò ní fẹ́ káwọn onílàákàyè ò débẹ̀ torí bí wọ́n ṣe ń jẹ kúrú jẹ ẹrá tó ń jẹ káàkiri. Oríyọmí ọmọ Hamzat ready àti sìnyín, ẹ̀yin ló kù sí lọ́wọ́ gbogbo ẹ̀yin Ọ̀yọ́. Ṣé bẹ́yìn lẹ pé wọ́n ní ẹ̀ máa ń pè yàn láti yẹ̀yẹ́ èèyàn ni. A fẹ́ mọ̀ bóyá ẹ pè láti yẹ̀yẹ́ rẹ̀ ni, a fẹ́ mọ̀. Ebe yìí ti pè, ó sì ti dẹ́yìn lóhùn. Àwọ̀ wá kú bí a ṣe fẹ́ mọ̀ bóyá lóòótọ́ o, gbogbo ohun tí ń ṣe o, ó tẹ̀yìn lọ́rùn. Bẹ́ẹ̀ bá sunkún débẹ̀ ẹ̀ rẹ̀ rìn jáde. Àsìkò rèé, bẹ́ẹ̀ bá dìbò fún, ẹ fẹ́ jẹ́ kó tún sìn yín síwájú sí ni. Ẹ wá wojú mi dáadáa. Mo máa ń ṣàwàdà kan fáwọn èèyàn. Mo ní bí n bá ṣe òbí béèrè lọ́wọ́ mi o, bí n bá ń bẹ́ ẹ fọkọ tó fẹ́ kí n bẹ́ ẹ fọkọ ẹ mọ́, sọ fún mi ń yọ̀ǹda rẹ̀. Má gbọ́rọ̀ mi làgídígbò o, má gbọ́rọ̀ mi làgídígbò o. Kì í ṣe pé àgídìgbò ò dáa. Mo ṣe máa ń sọ̀rọ̀ bẹ́ẹ̀. Torí àgídìgbò ilé ọgbọ́n ni. Bó bá lọ mọ ọ̀rọ̀ pa ní kọ̀rọ̀ ẹ̀kẹ́, bó bá débẹ̀, ibi tí wọ́n ti ń fi kẹ̀ǹkẹ́ ọ̀rọ̀ tú pẹpẹyẹ ọ̀rọ̀ jáde kúrò lẹ́nu ẹni. Irú ẹni bẹ́ẹ̀, ṣé tá a bá wà yàn sípò, ṣé yóò fẹ́ bojú wa jẹ́? Ìbéèrè ni, ṣé yóò fẹ́ bojú èmi àti yín jẹ́? Ẹ jẹ́ á sọ fáwọn ọlọ́tẹ̀ wípé lọ́tẹ̀ yìí o, ẹ̀yin lẹ mú un, ẹ̀yin lẹ lẹ́ẹ̀fẹ́, ó sì ti dá yín lóhùn. Dandan ni kẹ́ ẹ gbé jókòó sórí àpèrè tẹ́ fẹ́ gbé jókòó sí. Àwọn kan tiẹ̀ sọ fún mi ń pé kí ni mo mọ̀ ní òṣèlú. Èmi ò lémi fẹ́ mú òṣèlú. Ní tí mò ń sọ fún yín ni wípé ẹ jẹ́ àti ẹ̀dánwò lọ́tẹ̀ yìí. Ẹni tó mọ ibi tí bàtà ti ń tara àlù lẹ́sẹ̀, ẹ jẹ́ àjò débẹ̀. Ẹni tó ti jìyà rí, tó mọ bí ìyà ṣe rí, ẹ jẹ́ àjò débẹ̀. Ẹni tó ń rí, ẹni tó ń sunkún fún ẹ mọ̀ pé Oríyọmí Hamzat, Wọn Aláàjì rí ẹni tó ń sunkún ju ẹni tó ń rẹ́rìn lọ. Ṣe é gbà bẹ́ẹ̀ ṣá? Ẹni tó ti rí ẹni tó ń sunkún mọ bẹ́ẹ̀ ni ẹkún ṣe rí. Ẹ jẹ́ àfipò náà dánwò. Mo sọ fún àwọn kan jókòó, mo ní tá a bá fi kí Sowore tó táyà, ẹ fi Sowore síbẹ̀ kí wọ́n tó bá Sowore. Ẹ jẹ́ Sowore ó tiẹ̀ ṣe president wájọ kan náà, kéètì ẹ̀fún láyìí láàrin oṣù kan kẹrí bídú bídú yóò ṣe dáa. Àmọ́ àwọn jẹgúdújẹrá òjò tí wọ́n ní jó débẹ̀. Ah, ẹ jẹ́ Hamzat, ẹ jẹ́ Yorùbá bẹ̀rẹ̀ láti Ọ̀yọ́ State ní Yorùbá ti bẹ̀rẹ̀. Ẹ jẹ́ kí Hamzat, ẹ jẹ́ ó débẹ̀ náà káwọn ohun tó fẹ́ ṣe. Ẹ jẹ́ ọkọ̀, ẹ jẹ́ àjọ wò ó. Ok, ṣe bí ẹ jẹ́ àjọ gbó, ẹ jẹ́ àjọ wò ó, mo bẹ̀ yín ni, ẹ jẹ́ àṣẹ bẹ́ẹ̀. Àwọn analysis òṣì káfíyé wọn pé wọn ò mọ kankan analyze. Ọlọ́run balọba tó máa ń pín gbogbo ẹ̀, òun ni best analyzer tó máa analyze gbogbo ẹ̀ fún wa.